Òǹtẹ̀ apá kejì. Tí ẹ bá nífẹ̀ẹ́ láti wò, ẹ tẹ subscribe button kí ẹ sì tẹ aago ẹ̀gbẹ́ rẹ̀, torí níbìkan nínú fídíò ni màá ti sọ ọjọ́ tí apá kejì yóò jáde. Ah, fíìmù yìí ó dẹ́rù bàyàn lọ́pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ni ó sì tún kọ́yàn lọ́gbọ́n. Ẹ jẹ́ kí á mọ òṣèré tí ó gbé yín débẹ̀ jù ní comment section. Ọlọ́run má jẹ́ kí a torí nǹkan pọ̀ ká lọ ra wàhálà. Òun ló ṣe ọ̀rọ̀ tọkọtaya yìí, torí kí ni wọ́n ń wá káàkiri tí ìyàwó yẹn gan ti pọ̀ jù? Wọ́n rí ilé tó yẹ kán gbà, wọ́n ní ó tì ó pé ah, ó ti wọ́n jù, ó ní ó ti wọ́n jù, ìyàwó ní ó ti wọ́n jù, ọkọ ṣàdúró ó ń wò. Bẹ́ẹ̀ yẹn ni wọ́n ṣe rí arákùnrin kan ò tó ní ó sí ilé tí ó pọ̀ tó cheap. Wọ́n bá lọ síbẹ̀, bí wọ́n ṣe gbà á nìyẹn o. Compound tó ṣe pé neighbor ò lè bára wọn sọ̀rọ̀, wọn ò gbúdọ̀ bára wọn sọ̀rọ̀. Ojú wọn bá rí mẹ́wàá, torí lẹ̀kùn á kàn déédéé ṣí, àwọn á dàbí pé èèyàn wọlé. Ẹ wò ó, gbogbo spirit oríṣiríṣi ló ṣàtẹ̀ ń dà wọ́n láàmú nínú ibẹ̀ yẹn. Tán bá dẹ̀ tiẹ̀ tún ní ìtọ̀ kán wáyàn tó máa bá wọn ṣe bí wọ́n á ṣe kúrò nílé yẹn. Ẹni tán bá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yẹn fún, òun náà á tún kú. Ṣe wá rí i báyìí pé ká kíyèsára, ìgbà míì kì í ṣe gbogbo nǹkan ọ̀pọ̀ kọ́ ló yẹ ká máa sá tẹ̀lé. Ẹ jẹ́ kí á mọ nǹkan tí ẹ rò nípa fíìmù yìí ní comment section, pàápàá jùlọ apá kejì ó ń bọ̀. Ẹ má gbàgbé láti tẹ subscribe button kí ẹ sì tẹ aago ẹ̀gbẹ́ rẹ̀ náà. Ẹ tiẹ̀ kọ́kọ́ tẹ congratulations sí comment section, torí ah, ọmọ mẹ́ta dídí lẹ́ẹ̀kan ṣoṣo, ah, irú Ọlọ́run yìí kò sí, torí lẹ́yìn ọdún mélòó tàbí tí gbogbo àwọn tó ń bú wọn tó ń sọ pé ah, Mobímpé ò lè bímọ, kíní kan kíní kan. Ẹ wá wọṣẹ́ Ọlọ́run o, àwọn méjèèjì ló ti di bàbá àti ìyá tó pè ní mummy àti daddy. Ọmọ mẹ́ta, ọkùnrin làǹtìlanti. Olúwa dùn sìn lóòótọ́ o, torí ìyanu ni eléyìí. Gbogbo èèyàn ló ti ń comment congratulations, congratulations. Bí a ṣe ń sọ báyìí ní orí internet, ní Instagram ní Lateef Adédìméjì ti post ẹ̀. Ẹ wò ó, gbogbo àwọn òṣèré ló ń kí wọn, gbogbo àwọn òṣèré náà ló tún post ẹ̀ sí péjì tiwọn náà pé ah, ìyanu, ìyanu, ìyanu lọ́lọ́run, pé ọmọ mẹ́ta dídí lẹ́ẹ̀kan lẹ́yìn ọdún ọ̀pọ̀lọpọ̀ tí gbogbo àwọn èèyàn tiẹ̀ fi ń bú wọn wípé ah, pé wọ́n lè lọ́mọ láyé, pé Mobímpé pé ó ti banú ẹ̀ jẹ́, ó ti ṣe eléyìí, ó ti ṣe yẹn, pé kò lè bímọ láyé. Ẹ wo nǹkan tí Ọlọ́run wá ṣe, ìbẹ́ta ọkùnrin ní mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ tẹ congratulations ní comment section kí ẹ sì jẹ́ kí a gbàdúrà fún àwọn tí ó sì ń wojú Ọlọ́run fún ọmọ, kí Ọlọ́run kó tètè ṣe tiwọn náà, torí nǹkan ayọ̀ leléyìí o, nǹkan ìdùnnú náà ní kéèyàn nọ́mọ láyé.